Kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, Ọlọ́run ìyanu, alágbára tí ó dé ọ̀run àti ayé, a dúpẹ́ nítorí pé ẹ wà pẹ̀lú wa dòní. Sunday àkọ́kọ́ nínú oṣù kẹrin 2024. A dúpẹ́ nítorí pé a ti ń gun àkàbà náà lọ. Ànípẹ́ gbọ̀njá. A tún já sí 2025 nínú ìdẹ̀rùn àti ayọ̀. Bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù. Ọlọ́run, lẹ́ni mo gbàdúrà, ọ̀rọ̀ yín tí ẹ rán jáde, ẹ jẹ́ kó lọ ṣiṣẹ́ agbára nínú ọkàn àwọn èèyàn yìí, nínú ẹ̀mí wọn, lágọ̀ọ́ ara wọn, lórí iṣẹ́ wọn, nínú ìdílé wọn, lórí gbogbo bí wọ́n ti ṣaláìní. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ògo ni forúkọ yín, torí pé àgbàdá ló kọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Mo kí wa káàbọ̀ sí ẹ̀sìn ọjọ́ ìsinmi ti àkókò yìí, Sunday àkọ́kọ́ nínú oṣù kẹrin. Mi ì mọ̀ bóyá ní January ló ti rí tiẹ̀ ṣe. Mi ì mọ̀ bóyá February orí tiẹ̀ ṣe. Mi ì mọ̀ bóyá March pé ọ. Mi ì mọ̀ bóyá April náà ọ̀pọ̀pọ̀ máa làlùyọ. Ìwọ tó làlùyọ ó sàmì. Lénìí mo bá sọ lórí agbára Jésù, agbára ńlá. Sọ pé agbára Jésù, agbára ńlá. Sọkọ lanu sọ. Agbára yẹn ló ń fẹ́ lénìí ni mò ń fẹ́. Tó bá ti wọnú ayé rẹ, yóò máa ṣiṣẹ́ agbára tí ò rí rí, yóò máa ṣiṣẹ́ agbára tí ò ṣẹlẹ̀ rí, yóò bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ńlá. Ṣùgbọ́n agbára yẹn ò kí ń wá inú ayé yẹn láì ní ìmúrasílẹ̀ fún àdúrà. Ìmúrasílẹ̀ fún kíni? Fún àdúrà. Èèyàn ò kí ń gba agbára yẹn láì ní ìdojúkọ nínú àdúrà. Agbára yẹn ò kí ń ṣiṣẹ́ láì jẹ́ pé a ní wákàtí àdúrà nínú ilé wa tàbí nínú ìjọ. Jẹ́ ká wo Ìṣe Àwọn Àpọ́sítélì orí 16, orí 16, Act of Apostles chapter 16 verse 16, 16, 16. Ó sì ṣe bí a ti ń lọ sí ibi àdúrà náà. Àwọn eléyìí ní focus, wọ́n ní ìdojúkọ nínú àdúrà, wọ́n ní ìgbẹ́kẹ̀lé nínú àdúrà, wọ́n ní ìgbàgbọ́ nínú àdúrà, wọ́n ní ìfẹ́ nínú àdúrà. Acts 16:16. Wọ́n ní ìdojúkọ, wọ́n ní ayọ̀ nínú àdúrà, wọ́n ní ìrètí nínú àdúrà. Ọ̀tọ̀ ní ká mọ wá church, ọ̀tọ̀ ní ká mọ gbàgbọ́ nínú àdúrà, ọ̀tọ̀ ní ká mọ serious pẹ̀lú àdúrà, ọ̀tọ̀ ní ká mọ gbàdúrà, ká mọ gbàgbé ẹni pé àkàn fira wa àmúra wa ṣeré. Ọ̀tọ̀ ní ká wá church, ọ̀tọ̀ ní ká ní plan pé mo fẹ́ gbàdúrà lẹ́nu iṣẹ́ mi ìdẹ̀ wá láti gbàdúrà lásán, mo fẹ́ gbẹ̀tọ́ mi lọ, gbogbo bí ẹ̀tọ́ mi rá sí, mo fẹ́ fàdúrà dálé ìṣòro, mo fẹ́ ba ìgbìmọ̀ ọ̀tá jẹ́, because o ò lè mọ agbára ńlá, agbára Jésù, láì jẹ́ pé ọmọ ìrírí àdúrà tàbó lè rí àdúrà. Níbi tó difficult, ibẹ̀ láti ń lo àdúrà. Níbi tí ò rọgbọ, ibẹ̀ láti ń lo àdúrà. Country bíi ti Nàìjíríà tí ò sírètí, ibẹ̀ láti ń lo àdúrà. Bínú ilé rẹ bá ṣe rí ló ṣe mọ̀ bó ṣe gbàdúrà. Báwo ni ibi iṣẹ́ tó ń lọ, ibẹ̀ ló ti mọ̀ bó ṣe gbàdúrà. Báwo nìjọ ṣe ń rí, ṣéjọ ń kún ó ń fà ní, ibẹ̀ láti mọ ìdojúkọ àdúrà wa. Ṣó ń ṣiṣẹ́ kò yọ ni, ibẹ̀ láti ní ìdojúkọ àdúrà.
Àbò ń gbàdúrà, ó dàbẹ̀ ni pé ó gbà wá yíwà àdúrà padà. Wọ àwọn èèyàn yìí, àwọn méjì péré ni, Paul àti Sílà. Àwọn ọkùnrin alágbára ti délé ni, wọ́n fẹ́ lo agbára Jésù, agbára ńlá Jésù, wọ́n fẹ́ fi hàn fáwọn èèyàn. Ó sì ṣe bí wọ́n ti ń lọ síbi àdúrà náà, ọmọbìnrin kan tí ó ní ẹ̀mí àfọ̀ṣẹ, ó ní wọ́n ń sá fún lónìí. Àjẹ́ àtúnṣe ló ń sá fún ṣé mọ̀ yìí o. Ó ń pẹ́rẹ́ ní Kìrìsìtẹ́nì, ó ń pẹ́rẹ́ lónígbàgbọ́, ó ń pẹ́rẹ́ lọ́mọ Ọlọ́run, ṣùgbọ́n ó ń bẹ̀rù àjẹ́ àtúnṣe, ó ń bẹ̀rù èṣù àti tẹ̀sù fẹ́ ṣe, tàbí wọ́n ń dẹ́rù kú bọ̀ wọ àwọn aládùúrà. Tó o bá má dúrà gbà, wàá mọ̀ ní ìrírí búburú, because ó fi rẹ fàdúrà, ó fi rẹ fún ọ̀rọ̀ Ọlọ́run. Tó bá kanra kó fẹ́ gbàwẹ̀, wàá gbàwẹ̀ pé Olúwa, jẹ́ kí àgọ́ ara mi ó gba ìsọjí. Ọmọbìnrin tó fẹ̀yìntì yẹn, ṣé ó ń gbọ́ wàásù ní àbùsùn? Jẹ́ kí àgọ́ ara mi ó gba ìsọjí, because nígbà tí a bá ń sọ nípa àdúrà, à ń sọ nípa agbára ìsọdọ̀tun tó yẹ kó o ní. Tó o bá ti ní, gbogbo ẹni tó ń yọ lẹ́nu nínú ẹbí yín, wọ́n mọ̀ ọ́ sá ni, wọn ò ní lè wojú ẹ̀. Bó ṣe ìyàwó ẹ̀ ní yọ ní, bó ṣọkọ ẹ̀, bó ṣẹ̀gbẹ́ ẹ̀, bó ṣàbúrò ẹ̀, yọ mọ̀ sá, because agbára kan wà tá a ti fún ọ ní àdúrà, agbára àṣẹ ọ̀rọ̀ kan rí ọ kí ní ọmọ jù báyìí. Àwọn eléyìí lọ bí àdúrà. Obìnrin kan tí ó ní ẹ̀mí àfọ̀ṣẹ, kì í ṣe ẹ̀mí àìmọ́ nìkan ló ní ẹ̀mí àfọ̀ṣẹ. So ọmọ tán pẹ̀lú àfọ̀ṣẹ o, ẹ̀mí ògùn ni, ẹ̀mí àìmọ́ ni, ẹ̀mí búburú. Tó bá sọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀. Ó ń lọ àfọ̀ṣẹ òkùnkùn, but ó pàdé wa. Ṣé wọ́n ó mọ̀ bó ṣe máa ń dọ̀jà àwọn àjẹ́? Ilé tó ti gbé ti tó mẹ́fà nítorí pọ̀ ń sá fáwọn àjẹ́. Níbo lọ fẹ́ gbé tó ní rí wọn? Àbí kó o gba agbára lẹ́nu, agbára ńlá Jésù? Níbo lọ fẹ́ wà tó ní bá wọn pàdé? Àdúgbò wo lọ fẹ́ lọ tó ní bá kà pàdé? Àfi tó bá mọ́ lọ dánú gbé dá máa gbénu gbó. Tó bá tún gbénu gbó, àjẹ́ tó ń bọ̀ ara lẹ̀ bẹ́ẹ̀, wọ́n á kọ́lé sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀. But ó ní wọ́n pàdé wa. Àwọn ilé wà láàyè, wọ́n kúnnú ẹ̀mí, wọ́n ní agbára Ọlọ́run. Àwọn kan ní agbára orin, àwọn kan ní agbára wàásù, àwọn kan ní agbára ọ̀rọ̀, ṣùgbọ́n wọn ò lágbára àdúrà. Agbára àdúrà sínú wọn. Àdẹ́rù wọn, èso ọmọ fi hàn ta tẹ́tẹ́ ni, èso ọmọ gbá bọ́ọ̀lù, èso ọmọ fìyà jẹ wọn, èso ọmọ gbé oríṣiríṣi síwájú wọn. Ó máa kú lọ́la ìgbà tí ò lágbára àdúrà. Nígbà níbi ọkàn tí àdúrà bá sí, èso wọbẹ̀. Kínní kan tó ń lálàrí yẹn, ó mà ti ń dodidi mọ́ ọ lọ́wọ́. Ó gbàdúrà lẹ́yìn ìjákulẹ̀ pọ̀ padà fílẹ̀jì yín. Ó jẹ́ gbàdúrà lẹ́yìn agbára Jésù. Àwọn èèyàn ní agbára yìí, báwo náà ṣe ni wọ́n dàtún bínú Olúwa? Tó o bá dàtún bí, ò lè rágbára náà. Tó bá ń parọ́, àìsòtọ́ ń bẹ́nu ọkàn ẹ̀, irọ́ díẹ̀, òtọ́ díẹ̀ ni, ó lè nírú agbára bẹ́ẹ̀. Tó bá sì fọkàn rẹ fún ẹ̀tàn àtẹ̀ṣẹ̀, ó lè lágbára bẹ́ẹ̀. Tó bá jẹun tó ń dẹ́ṣẹ̀ ní ojú, ó lè lágbára bẹ́ẹ̀, because èṣù dá àwọn tó ń sin Ọlọ́run mọ̀, ó dẹ̀ mọ̀ àwọn tí ò sìn. Sátánì ó dẹ̀ ń tí ń sìn mọ̀, bẹ́ẹ̀ lọ́lọ́run dẹ̀ ń tí ń sìn mọ̀. Wọ́n tó ṣẹlẹ̀ ń bí wọ́n pàdé wa, ẹni tí máa ń fi àfọ̀ṣẹ mú èrò púpọ̀ fún olúwa rẹ̀ wá. Àwọn kan náà fún lẹ́mìí àfọ̀ṣẹ. Ó dàbí àwọn wòlíì tí wọ́n wẹjú àtàwọn wòlíì tí wọ́n ń lo ẹ̀mí àfọ̀ṣẹ lẹ́nìí. Ẹnìkan ló fún wọn pé ẹ lọ́mọ kéré wá, ẹni tí ó gba ẹ̀tọ́ rẹ lọ́rẹ̀ ò ní bá pàdé. Tán bá ti gbọ́, Ọlọ́run gbà padà fún ọ, because ní ilé wa ni pé wọ́n máa ń lọ ń gbé èrè lára èèyàn, wọ́n á lọ mú bọ́gà wọn. Verse 17, òun náà ni ó tọ̀ Paul àti àwa lẹ́yìn. Ó ń tọ̀ Paul àti àwa lẹ́yìn, ó sì ń kígbe wípé àwọn ọkùnrin wọ̀nyí ní ìránṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo tí ń kéde ọ̀nà ìgbàlà fún yín. Ibẹ̀ ni wọ́n sọ pé àjẹ́ ni ó, wọ́n ti dìde ó, oṣó ni ó, èmèrè ni ó. Yàrá ẹ̀ wò, oníṣù, oní nǹkan kan tí ń yọ ẹ lẹ́nu, oní ntọ́ dọ́bò tó fi jẹ́ pé wọ́n nìkan náà ń lé láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́.
Ìwọ nìkan lọ sọ àjẹdẹlẹ́rù. Wàá mọ̀ bẹ̀rù, wàá mọ̀ gbọ̀n, wàá mọ̀ gbọ̀n. A ti fẹjú mọ́ mi o, ìwọ ò ṣe fẹjú mọ́ wọn. Ìgbà tó lè gbàdúrà, ọ̀lẹ nínú àdúrà, ó lágbára àdúrà. Àwọn ló pàdé Sílà àti Pọ́ọ̀lù. Àwọn á ń tọ Pọ́ọ̀lù lẹ́yìn, ó ń tọ̀ wá lẹ́yìn, ó sì ń kígbe pé àwọn ọkùnrin wọ̀nyí o, kò sẹ́ni rán níṣẹ́ tí ń ṣe o, ìránṣẹ́ ọlọ́ọ̀gá ògo ni wọ́n o, ọwọ́ à ń kéde ọ̀nà ìgbàlà fún yín ni o. Ó ti rí báyìí. Ọkàn rẹ tán bá ṣí, báwo ló ṣe rí? Ó kún fún ẹ̀tàn, ibi, àgàbàgebè, èròkérò, wọ́bíà. Bá dé bá dàmí lóògùn máa fọ́ lẹ́yìn. N tó kún fún ọkàn ẹnu wẹsẹ̀ tó tẹ̀lé. Ó sì ṣe èyí ní ọjọ́ púpọ̀. Àwọn èèyàn mímọ́ ò kì í rí wọn. Àwọn tó ń gbàdúrà, tó ń dàtún bí tágbọ́n lọ́n bẹ́nu wọn, wọn ò kì í rí pé ẹnìkan fẹ́ yọ àwọn lẹ́nu. Wọn ò kì í rí wọn. Ó ń yọ rẹ̀ lẹ́nu ni, kò lè rọ́dọ̀ wọn. Ó ń bá wọn kéde ìgbàlà, but kì í ṣẹ́nu lẹ́ka ti gbọ́. Ẹni tí ò dàtún bí lè yọ ọmọ wàásù, ẹni tí ọ̀dọ́mọlọ́ yọ ọmọ sí kánsẹ́lì. Ayé rẹ̀ wà straight, ó ń gò dúró déédéé, kò gbégbé ayé tó dáa nínú ilé àti níta, ìgbé ayé rẹ̀ ò dáa. And then òkèlè kan mi, òyànú kan mi, ó wá ń ṣiṣẹ́ yìí, iṣẹ́ tààràn. Ṣùgbọ́n nígbà tí inú Paul bàjẹ́, tí ó sì yí padà, tí ó sì wí fún ẹ̀mí náà pé, mo pàṣẹ fún ọ ní orúkọ ta ni? Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, kí ó jáde kúrò lára rẹ̀. Ó sì jáde ní wákàtí kan náà. Ìdáǹdè, àṣẹ ọ̀rọ̀, ìṣẹ̀dá ọ̀tun nínú ẹni tó ní ẹ̀mí àfọ̀ṣẹ. Bọ̀tí lẹ́nìí tí àwọn ẹ bá lájẹ̀, ọmọ sá ni. Tọ́ bá jíṣẹ́ pé ìyàwó èmèrè ni, kò yẹ kí ìyàwó lè sọnù lé. Tó ẹ pàgbára ń bẹ lóòótọ́, iná ọmọ jó ni. Ọkọ rẹ tó lọ gba ẹ̀mí burúkú wá tó fẹ́ fi ọ́ sògùn owó, ó yẹ ní ó jó ni. Nígbà náà bá ń jókòó wá mọ̀ pé àà, iná mọ̀ ń jó, ọkàn máa bá bomi sí lára ni. Ó tún máa rọ̀jò àdúrà lé lórí. Gbogbo ohun tó ṣe kọ́ dà lé ọ lórí. Orí ẹni ó dà lé, orí ẹni ó dà lé. Kò ní dà lé ọmọ mi lórí, orí ẹni, àlè orí ẹni, orí ẹni. Because olọ́lọ́run tó ń wò ní. But àwọn àwo lónígbàgbọ́ òde òní? Ọmọ kan nìyẹn o, mọ́jọ fa nǹkan lórí ẹ o. Àwọn àwo lónígbàgbọ́ tòde òní? Irú onígbàgbọ́ wo la ń lè ní? Bread and butter unbeliever. Bread and butter unbeliever. Bread and butter unbeliever. And then n tẹ́ fi mọ̀ wọ́n di gbọ́n bá rí jẹ, ìgbà yẹn náà máa ń ṣe dáadáa. Ọjọ́ tó ń bá ti rí jẹ, ẹ̀ tún rí wọn mọ́. Tá máa ń lé ní o, ẹ lọ pàdé dáàdì Ayéfẹ́lẹ́, wọn fẹ́ pín ẹ̀sìn o, wọ́n á rọ dé wọ̀rọ̀wọ̀rọ̀wọ̀rọ̀. Àwọn ọmọ ìjọ bread and butter. Àwọn ọmọ ìjọ tó ń wérè níbi tó ń ṣẹ́ fún. Tó máa ní, Ọlọ́run ti bá dáàdì sọ̀rọ̀ o, ó lóun fẹ́ kọ́lé fún èèyàn mẹ́fà o. Yóò tún máa sọ náà ká ní mo wà ń bẹ́, ó sì jẹ́ wọ̀. Ọmọ ìjọ, àwọn Kírísítẹ́nì bread and butter, wọn ò lè dúró lórí ẹsẹ̀ ara wọn, wọn ò lè dánú rò, wọn ò lè ro nǹkan kan. Nǹkan ń rò ní tiwọn ó yàtọ̀ sí ní téèyàn ń rò. Ẹ̀rọ nílé ni Paul wá lè jáde. Wẹ́sẹ̀ 19. Nígbà tí olúwa rẹ̀ sì rí i pé ìgbẹ́kẹ̀lé èrè wọn pin, wọ́n sì mú Paul sínà. Wọn ò ní sáà, akọni ò sáà lójú ìjà, akọni ò dùn déédéé ni. Wọ́n ní Ọlọ́run tó lágbára ju èèyàn lọ, wọ́n ní Ọlọ́run tó lágbára ju ẹ̀mí àìmọ́ lọ, wọ́n ní Ọlọ́run tó lágbára ju tẹ̀lóríba lọ. Wọ́n mú wọn, wọn ò sáà, wọ́n sì wọ́ wọn lọ sí ọjà tọ̀ àwọn ìjòyè lọ. Nígbà tí wọ́n sì mú wọn tọ̀ àwọn ìjòyè onídàájọ́ lọ, wọ́n sì wí pé àwọn ọkùnrin wọ̀nyí tí í ṣe Júù, wọ́n ń yọ ìlú wa lẹ́nu jọjọ. Tí ó ti rí, kí ló ń ṣe tọ́ta fi ń fi ọ́ sùn? Kí ló ń ṣe tájẹ̀ fi ń fi ọ́ sùn? Kí ló ń ṣe tébèrè fi ń fi ọ́ sùn? Kí ló ń ṣe tó fi bọ́ nù dé tó wà? Kí ló ń ṣe? Jẹ́wọ́ ẹ̀fọ́ lọ́n lẹ́ni bọ́lọ̀ ń sọ̀rọ̀. Àwọn májẹ̀mú wo ló wà lọ́wọ́ láàrin wa àti ọkọ tẹ́ ẹ jọ fẹ́ra yín tẹ́lẹ̀?
Kí ni májẹ̀mú tẹ́ jùdá sí òsì máa tẹ́ lórí ẹ̀? Májẹ̀mú yẹn ò ní jẹ́ orílẹ̀ ọkọ̀ gbé. Ó sì gbàdúrà láàárọ̀. Májẹ̀mú wo ló ti bóbìnrin jó ní tó fi ọ́lẹ̀ tẹ́jọ́ sí mọ́? Májẹ̀mú wo lẹ́jọ́ dá? Àfẹ́sọ́nà rẹ̀. Májẹ̀mú yẹn ń tẹ́ lórí ẹ̀. Èèwọ̀ gan nínú májẹ̀mú wo ló wà báyìí tó lòdì sí ti Kristi? And then tó bá ti wà nínú májẹ̀mú yẹn, ẹ̀ẹ̀kan lọ́dún kí ni yẹn ọmọ farahàn láyé ẹ̀. Ẹ̀tọ́ ẹ̀jẹ̀ ara yín lá, ẹ̀ ti dá májẹ̀mú tó ti tán lára ẹ̀ sá, ó dẹ̀ fẹ́ ní ẹ mọ́, bọ́tẹ̀ kọ̀ọ̀kan ìfẹ́ rẹ̀ mọ́ ń fà síbẹ̀, májẹ̀mú ni. Tó bá ti fà sí wà ní problem. And then ẹ ti sọ́ngbà ẹ̀mọ́ kan pé ẹ jọ kú papọ̀ ni. Ṣé èsì ń kú sí ń lé ọ kiri báyìí? Kí ló tó gbàdúrà pé kí májẹ̀mú yẹn ó bàjẹ́ lé ni? Ẹ ti sọ pé ẹ fẹ́ra yín by fire by force ni. Bóyá nínú ibi ẹ ti ń ṣèbálòpọ̀ lẹ ti dá májẹ̀mú. Májẹ̀mú yẹn wá ń tẹ̀ lórí ẹ̀ kó ní rí lọ́kọ gbé. Ó wá ń ru ilé rẹ̀ pa. Ó sì gbàdúrà láàárọ̀ yìí pé Olúwa, májẹ̀mú òun mo ní pẹ̀lú kúnkún. Ó ti ní májẹ̀mú pẹ̀lú kúnkún. Ẹ̀yin ìwo lẹ́sìn wà nú májẹ̀mú fàyàlàyà? Ẹ̀yin ìwo lẹ́wà nú májẹ̀mú fẹnukẹ̀jẹ̀? Ẹ̀yin ìwo àwọn májẹ̀mú ibi tẹ́ ti wà mẹ́ ẹ̀ sì gbàdúrà láàárọ̀ yìí. Kọ̀rọ̀ ni ó lè lójú, kẹ́ ẹ lè nísinmi. Ọkàn àwọn kan balẹ̀ jù ọ lọ. Wọ́n ní fọkànbalẹ̀. Àwọn yẹn ò lówó ṣùgbọ́n wọ́n ní fọkànbalẹ̀. Ìwọ lówó ṣùgbọ́n ò nísinmi ní ọkàn. Ayé ń yọ ẹ lẹ́nu ni. Ó gbàdúrà láàárọ̀ yìí. Oúnjẹ tó wọ̀ lásìkò tó wọ̀ ẹ́, o lè lo mọ́tò lásìkò tó wọ̀ ẹ́, o lè rí lé gidi gbé. Ṣùgbọ́n ẹni tí ò rí lé gidi gbé, ọkàn ẹ̀ balẹ̀ jù ọ lọ. Yọ ọkàn ẹ̀ wò, kí ló mọ́ ọkàn ẹ̀? Ọkàn ẹ̀ ti ní ìzù. Injury wà nù ọkàn ẹ̀. Ṣé èsì pé májẹ̀mú ní ń bọ̀ ọjà? Májẹ̀mú jó ní. Ṣé èso ló ń gbógun tì ọ́? Májẹ̀mú burúkú. Wọ́n ti wá fẹjọ́ sùn. Jẹ́ ká wo Ìṣe àwọn Àpọ́sítélì 19:19. Wẹ́sẹ̀ 11, 19:11. Ọlọ́run ti ọwọ́ Paul sí iṣẹ́ àṣẹ àkànṣe. N tá a bá tọwọ́ èèyàn ṣe, agbára Ọlọ́run ni. Ta ni Paul? Ọkùnrin alágbára nìyí. Ọmọ ẹ̀yìn tó gáyàtà, tó ń dàtún bí tòótọ́, tó kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀ by fire by force. Ẹni tá a fọ́ agbára mú ni. Ẹni tó yí padà tó lóun ò dẹ́ṣẹ̀ mọ́. Wẹ́sẹ̀ 12. Tó bẹ́ẹ̀ tí a fi mú gèlè àti ìbàǹtẹ́ rẹ̀ tọ̀ àwọn ọlọ́kùnrin lọ, àrùn sì fi wọ́n sílẹ̀, àti àwọn ẹ̀mí búburú sì ń jáde lára wọn. A máa wo àmùrè àti bàǹtẹ́. Hey, sọ pé Ọlọ́run ṣàánú fún mi náà. Gèlè lásán, gèlè tiẹ̀, iṣẹ́ kí ni ń ṣe? Àwọn àjẹmọ́ ń fọwọ́ kan àti fìlà rẹ̀. Àwọn míì nù wọn nù àṣẹlẹ̀, wọ́n á lọ dé fìlà, wọ́n á lọ dé fìlà sùn. Kájẹmọ́ bá yan ẹlẹ́nu, àjẹ́ ó sì fi lórí ẹ̀. Ó ní Kristi, agbára àdúrà sínú rẹ̀. Ó lágbára àdúrà nù. Wàá dé, wàá á kan fìlà mórí nínú ooru. Ẹ wà mọ̀ pé kí ló mú màdàmú ìsà, kí ló ṣe wọ́n? Ẹ mọ̀ tó ṣe, kò fẹ́ kájọ wàá fọkàn, wọ́n fọkàn. Inú lágbára ń gbé kìsì inú fìlà. Ẹni yìí ń gbò lágbára nípa tara, gbogbo ohun tí wọ́n ń lò ó ti gbàgbára. Àwọn àna fi mú àwọn ìlànà dá, wọ́n fi wá àwọn èèyàn sàn, wọ́n fi ń dá àwọn èèyàn nídè, wọ́n fi ń tú àwọn èèyàn sílẹ̀. But gèlè tiẹ̀, àwọn gèlè tẹ́ pé yóò gbogbo àtíkè ni ó ti kó dáa, ni ó ti kó gbogbo ẹ̀. Gèlè tẹ́ pé àtíkè, gbogbo àtíkè tán lẹ̀ mọ́ lójú, gbogbo ẹ̀ gèlè ó ti kó dànù. Àwọn àtíkè ilẹ̀ mọ́. Tó bá dé fìlà ṣẹlẹ̀, wàá wá rí i pé gbogbo fìlà ẹ̀ ti brown. Ṣé dandan kó àtíkè dórí ni? Ẹ́ irú gèlè bẹ́ẹ̀ tàbí fìlà bẹ́ẹ̀ ò lè ṣiṣẹ́ ìyanu o, ò lè ṣe. Ẹlòmíì lẹ́yìn tó bá ti kun ojú tán, tó bá fẹ́ padà bọ́ sùtánà yẹn, gbogbo ọrùn sùtánà yẹn ní ọdọ̀tí. Ayé tá a wá ẹ̀ náà. Àwọn abájọ tí Tinubu fi sọ pé ẹ tí ì mọ nǹkan kan. Ṣé bẹ́ẹ̀ ń rówó ra gbogbo ẹ̀? Àbẹ́ ń rówó ra? Ẹ wá lè kó wọn, ẹ mọ iye tí ń ra kírímù kẹ́ ẹ bá pupa. Kì í ṣòwò lẹ́ ń rà. Owó ńlá lẹ́ ń rà. Ẹ wá sọ pé bẹtiróò wọn, ẹ mọ iye tẹ́ ń ra tíkè.
Kò yọ wọ́n o. Tó bá ra petrol, wúlò fún ọ, á wúlò fún generator, á wúlò fún ẹ̀ tán nánú ilé. Eléyìí tí wọ́n tán ò rí yìí, àárín kí la fẹ́ rí? Kò sẹ́ni tó rí nǹkan kan. Wẹ́ àwọn kan rí ọ̀nà ìmúra àwọn Èkó, ara ará Èkó ìgan wa ti sú mi o. Tẹ́ bá dẹ́kọ̀ ha tán máa ń ṣe party, tẹ́ bá wọ̀n nu kámẹ́rà, ẹ mọ̀ pé wọ́n lọ́hùn sáà pípù yìí sàn fi ṣe wọ́n ni. Ẹ mọ̀ wò so gèlè rẹ̀ mọ̀ bóyá ó lè ṣiṣẹ́ mú dáadáa lẹ́nu, torí gbogbo ẹ̀ ló ti fi yí. Àti ìbàǹtẹ́ ó mú tọ ọlọ́kàn lọ, àrùn sì fi wọ́n sílẹ̀, àti àwọn ẹ̀mí burúkú sì jáde lára wọn. Tó ti rí agbára tó ní agbára yẹn kan àmúrí ẹ̀, ọkàn bàǹtẹ́, ọkàn gèlè ẹ̀ kọ́s ti ń lò ní wẹsẹ̀ 13. Ṣùgbọ́n àwọn Júù nǹkan alárìnkiri alẹ́ ẹ̀mí èṣù jáde. Ṣé sẹ̀lẹ̀ gospel ṣé bí dádì ni? Ìkan sọ fún mi, mo jíṣẹ́ lójú ẹ̀, gbà mo á jíṣẹ́ lójú ẹ̀, wòlíì ni. Ẹnìkan pè mo á jíṣẹ́ lójú ẹ̀, ó wá ní dádì, bẹ́ẹ̀ ṣe ń jíṣẹ́ náà nù tí àbí ojú bẹ́ẹ̀ ṣe ń jẹ́ ń lọ ni ojú bẹ́ẹ̀ lọ. Èmi la rán àrán wọ̀, ń tá àrán wọ̀ kọ́ ló ń ṣe ni ò sì yọ, ń tá àrán mi mò ń ṣe. Toró wò pé láàrin ìṣẹ́jú kan mo ti jíṣẹ́ fẹ́ ni ẹ, mo rẹ̀ ti kà ní ẹni ẹ, ń tá àrán mi ni. Èmi ò ṣaláwọ̀ ṣe, ìwọ láláwọ̀ ṣe. Àwọn kan aláwọ̀ ṣe ni wọ́n náà ṣe ní problem. Everybody dá ṣọ́ọ̀ṣì lẹ̀ sójú bí sáà ṣe ń jíṣẹ́ yẹn lọ ni. Ìyá sálà kọ, àwa bá bàbá sálà, bàbá sálà kọ, ẹ ẹ ń ra ẹ tí ń pẹ́ jù ẹ tó délé. Dádì ni, èmi kọ́ o, èmi kọ́ o, ọkọ yín lè mọ gbàgbé kan lọ, èmi kọ́ o, dádì ni. Bóyá ń gbà mí ta bá lálejò. Hallelujah o. Ṣé bí o ò mọ ọkọ bí dáì ṣe ń jíṣẹ́ ni? Ṣe bí ń jò ní ẹni tẹ́ ẹ bá ń bẹ̀ síbò náà ń jíṣẹ́ tí ń ríran. Ìríran tó rí ń gbà yẹn, torí pé mo ní ọmọ ríran ló lè dànù láàrin wa. Òun náà fẹ́ lọ dá dúró. Ẹni tó lọ́hùn ọ̀ràn. Èmi la rán. Tó bá ń ṣiṣẹ́ lọ́dọ̀ mi, torí pa rán mi, yóò mọ̀ sí lára rẹ̀. Nítorí bá wù yóò mọ̀ rí bẹ́ẹ̀. Tó bá yà lè pè ọ́ jáde. Tá a bá pè ọ́ jáde sọ pé tòótọ́ ni, o ò ní máa jìyà kiri. Àmọ́ rí ọdún wọn máa dùn. Ok, káàsùn pẹ́ nìkan kò láàrin bàbá yẹn. Ìgbà tí ń lọ, bóyá ní ọmọ lọ, tó wá ní dandan ń lọ, ẹ́ tó wá lọ, bó ṣe lọ tán, hallelujah o. Ẹ bá ń pàǹsẹ̀ tìyẹn pátápátá, ẹ ọ̀fọ̀ ẹ̀. So hallelujah o. Bó ṣe wá lọ tán, lílọ tó lọ, mo wá bá pàdé, mo wá ń gbọ́rò yẹn. Pé bàbá yẹn, bàbá Lawrence, ẹrù fàì Lawrence, iná ti ń jó, inú mi ó dùn. Màá ní kan nù ọmọ mi ni. Àmọ́ pé ó lè dá dúró ni. A rò pé ìpèrè ọ̀dájú ni. A máa bá sọ̀rọ̀. But ọwọ́ á lọ tán, gbogbo ọrùn wa gbẹ. Ẹ wá sókà, ẹ wá di ṣákú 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 ṣákú. Gbogbo ọmọ wa lọ skul mọ́. Ìyá wa inú òṣì ló ti tọ́ wa ní skul. Ìwọ̀n bàtàkà inú òṣì ni. Ẹnìkan ní nkàwé, nkàwé mọ́ nǹka Yorùbá fún ọ. Ntí mọ̀ nǹka ìṣèwé. Ẹni tí ò bá lọ skul mọ́ nǹka Yorùbá. A mọ̀ kàwé pọ̀ o. Kí ló ń sọ yìí? Àlẹ́ bí ìyá wa ṣe bó ṣe ń tọ́ wa. But lẹ́nìí àwọn èèyàn fẹ́ tán ọmọ wọn. Wọ́n á máa fún ọmọ kan ṣiṣẹ́, fún ọmọ kan jẹ, àwọn ọmọ tó yẹ kán lọ wà léèwé wọn. And then ìgbà tí mo fẹ́ kò nípa rẹ̀, wọ́n ní mọ́ lọ o. Ah, bro Ruben, bro Ruben ní àníjọ́ lọ kí àwọn ti padà rí wa ń gbòòrò. Ó ti wá, ó ti wá bá mi ṣe meeting pápá, ó ti pé gbogbo leaders, wọ́n ti bá mi ṣe meeting, mo ní mò ń lọ. So mọ̀ pé tán bá gbúrò mí sí àwọn ń pè mí, pásọ̀ àgbà yẹn mọ̀ ń pè mí pé inú ń dùn pé mo rà ṣèyọrí yẹn ṣe. Inú wọn mọ̀ dùn, but olóhùn ọ̀fẹ́ kúrò lábẹ́ ìjọ kan, ò níbi tó ń lọ. And then ọwọ́ á kúrò tán, ọwọ́ á di amúnibúni. Ẹ́ ìyá ayọ̀ ní ń bọ̀ yìí o.
Àwọn èèyàn dẹ̀ mọ yẹn Ìbàdàn bí iṣẹ́ wọn ni. Yayọ̀ ní báyìí, ikùn dẹ̀nkù dẹ̀nkù ti fa o. Ihò ọmọ tí ń yọ lọ́rùn wọn. Àwọn Ìbàdàn gúdù nù yẹn. Àwọn ará Èkó rí yẹn rò, wọn yẹn ká tiẹ̀ ríro. Wọn wá máa sọ̀rìn ẹ̀. Gìgírísẹ̀ rẹ̀ sí ó ti gbẹ. Wọn ò tún wọ̀ dé gìgírísẹ̀. Ọmọ mẹ́pọ̀n gìgírísẹ̀. Ibi ẹ̀yìn ẹsẹ̀ wọn á wọ̀ débẹ̀, wọn á ló ti gbẹ. And then amúnibúni náà máa pè ọ́. Because aláwọ̀ ṣe ní ọ́. Ìwọ náà fẹ́ ṣe bẹ́ẹ̀ nìkan ṣe ń ṣe, kì í rọrùn. Ẹnìkan ní kí ni wọ́n máa sọjí káàkiri. Èmi lọ wá fẹ́ kọ́. Ẹ lọ́ máa ṣe. Ẹ máa fẹ́ ṣe inú yẹn lọ́ máa ṣe. Ẹ tó bá ní spirit ìsọjí kọ́ lọ́ máa ṣe o. Èmi ò tẹ bá invite mi, tẹ bá fẹ́ bẹ̀rẹ̀, ẹ invite mi máa wá. Kò nira. Holy Ghost Farmison, mo ṣe ìsọjí ìjọ méje mo dálẹ̀. Ìsọjí mi dájọ́ méje lẹ̀. Mo mọ̀ túmọ̀ ẹ̀ dáadáa. Túmọ̀ gbọ́. Òkú ti jíǹde nù pè mí rí o. Holy Ghost Farmison. Arọ ti dìde rí o. Afọ́jú ti dìde rí o. Bàbá Pọ́njoró sùn, wọ́n mọ̀ gbà náà o. Bàbá tí wọ́n wá yẹn, a bá wọn bẹ̀ ni. Kí lọ Ọlọ́run tí ì ṣe? Ṣùgbọ́n wo kíní kan, ọ̀rọ̀ sọjí kọ́ ní ṣe mí mo ṣe wà. Ibi náà ní tí mo ṣe sọjí mi. Tí ìṣe tá à ń ṣe ṣe sọjí. Ó ti tó o. Èmi ò ń sáré kiri kí wọ́n á lọ gba họ́ọ̀lù 1.5 million tí mo mọ̀ pé mi ò ní gbowó lọ́wọ́ wọn. Owó wo mo á ń waste? Ebi dẹ̀ ń pa àwọn èèyàn bẹ́ẹ̀ ṣe wulẹ̀ sí sọ́jí tó wọn ò ní dúró. Wọ́n ń sá kiri ni. Ṣé ẹ mọ̀ pé ìjọ fà lẹ́yìn? Sọ́mọ tó ṣẹlẹ̀. Sọ́mọ tó ṣẹlẹ̀. Owó ọ̀kàn wọn, owó Sunday Sunday. Mo ti stop ẹ o. Ẹ̀yin tẹ́ bá ní wá ní Sunday tó ń bẹ mọ́ wa o. Bẹ́ẹ̀ bá ṣe ń bá, bẹ́ẹ̀ bá ṣe ń ṣe ní mọ̀ bá ń ṣe, mo ti stop ẹ. Ẹ ti rí wàhálà bẹ́ẹ̀. Wọ́n ń wá tẹ́lẹ̀ o. Torí pé à ń pínwó yẹn, wọn ò mẹ́ta ń pín fún. Kò wá kàn wọ́n. Ṣé bí Sunday kẹrin náà fẹ́ ṣe? Kí mo fẹ́ lọ sí mẹ́? Wọn ò tún wá mọ́. Àkàtà ẹ̀pẹ́ nǹkan kan mọ́ báyìí. Tó bá di Sunday ń bọ̀, ẹ̀ mọ́ wà ẹjọ́ kò lè yín. Ṣé bówó mi ó gbà kó mi? Mi ní pírọ́blẹ́mù. Bó ṣe márùn-ún mo bá rí kó dọ́run, mo dúpẹ́ lọ Ọlọ́run. Kó ṣe ẹ̀ẹ̀mẹ́fà mò wàásù bí tẹ bá ti serious. Ẹ̀ẹ̀mẹ́fà yẹn máa jáde lọ tẹ́ kan gbogbo ayé lára. Ó ti tó mi. Mi ìgbéró àwọn tán ní quality àmúyẹ ìran mi ni mò ń wá. Mi ìwérò. Wọ́n tó ṣẹlẹ̀ mí. Wọ́n ti sáré wò ó. Ah, ṣebí kákan wẹ̀ wọ́dọ̀ ni. Dádì, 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 dádì. Bẹ́ẹ̀ ṣe mo ń jíṣẹ́ lọ́la yẹn. Àwa máa change ẹ̀ ti sí CAC ní o. Kò yín dádì. Ẹ ah, dádì, ẹ inú mi dùn. Ah, ẹ tún fẹ́ mú alọ́bí ẹ ti ṣe program. Ah, dádì, you are good, you are nice, you are fine. Ah, ẹ sáwọn bá ń dúpẹ́. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ jèrè mo yá máa o. Tí ẹ gbọ́, ẹ mọ́kọrin lọ́kan. Ká ní pé mo jẹ́ alágbèrè ni. Bàmọ́ ti bọ́. Torí space wà láti ṣàgbèrè. Ntí ìyá yìí tẹ̀ mọ́ ń ṣàgbèrè nù o. Any space tó bá wà tètè di. Mọ́ dé bẹ́ẹ̀. Mo rántí ọjọ́ kan tí àwọn mi pè mí pè mí. Mo ti sùn, èmi tí mo ṣe wàhálà lórí tí mo ti sùn. Ìyá mi wà lọ́jà. Ó wá fẹ́, ó fẹ́ béèrè nǹkan lọ́wọ́ mi, kò ní mi béèrè. Tó bá dìgbà míì, wàá pe yẹ̀lò tàbí kó o pe sàlàkọ́ pé kán lọ bá mi, ọkùnrin sọ́kùnrin ni. And then ó ṣe kànlẹ̀kùn lé mi, mo wà lórí bẹ́ẹ̀dì, ó wọlé, èmi nìkan mọ̀ lè wà nulẹ̀. Gbàmọ́ ti kọ́, ẹ̀yin tẹ́ mọ́ ń dẹ́sẹ̀ kọ̀rọ̀ ẹ̀ lè bọ́, àfi kẹ́ ètò ronúkú ara lé ni. Wọ́n á fi takun mú ní sórí ìbámọ́ 1 1 million ìbámọ́ gbà lọ́mìí báyìí. A ní ta àjọ ṣe tó bá fẹ́ kó tú ìjọ ẹ̀ ó tú o. Só ti gbàgbé ni? Ó sọ pé rọ́ ni àbí? Àmì ní gbà fún ẹ. Á pò ń bí o 1 1 million lọ́mọ fún mi lóṣooṣù. N tó bá bàbá kan, kí lórúkọ bàbá yìí, bàbá CAC tàná borí èèyàn lórí ẹ̀, Lion of Judah. N tó pánu ó fáwọn obìnrin lóyún lọ ni, kò jẹ́ ní ẹ̀kọ́ mọ̀. Àwọn yẹn wá ń fún un ní à ń fogún mú.
Tó bá fẹ́ sọjí Ìbàdàn, nítorí fún lórí Ìbàdàn nù bọ̀ abẹ́ aló máa dójú tì ọ́. Àìrí bẹ́ẹ̀ sẹ́ẹ̀ ní 2 million iná fi borí ìyàn lọ́dún ẹ̀. Ọ̀pá rẹ̀ ni o. Kàkà kó sẹ́jọ́ pa rẹ̀. Ẹ̀ṣẹ̀ sọpẹ́sẹ̀. Ọlọ́run ní jẹ́ n rírú ẹ̀. Bí mo ṣe gbọ́ kókókókókó tí mo lajú lójú oorun báyìí, mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní wọ́n ràn sí mi, kò dédé wá o, kì í ṣe alágbèrè o, kì í ṣe èèyàn bẹ́ẹ̀. But at the same time, ẹ gbọ́dọ̀ mọ guide ara yín, torí o ò mọ condition tó wọn ọkọ ìjọ wa. Ọkùnrin ọlọ́kùnrin tó ń ṣe yẹ̀yẹ̀ sí yẹn, ọkọ rẹ̀ ń fi nǹkan dùn nù lé, ìyàwó ẹ̀ fi nǹkan dùn, ìwọ ló ní ó kò bá a. Wọ́n ṣe yẹ̀yẹ̀ sọkùnrin ọlọ́kùnrin, obìnrin obìnrin, irọ́ o, èmi ò ń ṣe. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní mọ́mì náà ràn sí mi. Mo ní màá pè máa lọ. And then tó bá fẹ́ dẹ́sẹ̀ wá ní mọ́ súnmọ́ mi, súnmọ́ mi. Tó bá fọ́ ọkọ lọ́rùn lásán, ti dáràn o. Kò ní sọ, ṣùgbọ́n ọjọ́ tó ń lọ ọ̀sán wẹ̀. Ọ̀ ta mọ́tò náà wò, wọ́n gba mọ́tò, wọ́n gba mọ́tò kan tó ta kan fún wọn. Wọ́n wá sọ fún ọ pé shut up. Ọjọ́ tó o bá sọ̀rọ̀ mi lórí àga wàásù yìí tí n bá gbọ́, máa já wá ní ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ kọ̀rọ̀ àti gbangba, ẹ̀ṣẹ̀ lẹ̀ṣẹ̀ ẹ̀sáfẹ́sẹ̀. Ànábìlẹ̀ ṣe wà nù sórí ẹ̀ ń tẹ́ ẹ̀rù pẹ́jọ wà lónìí, ó lè dọ̀là kẹmọ́jọ wà. Gbogbo àṣírí ẹ̀ tó ń fi hàn yẹn ni ó fi bọ́ àti ẹ̀ jẹ́. Èmi ò láṣìí pẹ̀lú anybody o. Mi ò fi yàn defend irọ́. Ìfún táwọn èèyàn bá wá wá, táwọn ọmọ ẹ̀yìn mi bá ń purọ́, máa challenge wọn. Ẹ sọ pé mi ò fẹ́ rí wọn. Báwo ló sọ pé daddy ò sí létí mọ́dẹ̀ wá lé? Ẹ sọ pé mi ò ráyè, mi ò rẹ́ anybody. Sógun ni. Ok, sótó ẹni tó wá tí ń wá solution bí ó sì tọrọ owó ká sótó ká máa parọ́ nítorí yẹn. Bẹ́ẹ̀ ni ẹ gan bó bá jẹ́ pé ó ní problem, sótó ká máa parọ́. Àwọn aláwọ̀ ṣe Júù. Kí náà ṣe? Wọ́n dáwọ́lé, ẹsẹ̀ 13. Wọ́n dáwọ́lé ní kíni? Ní àdábọ̀wọ́ ara wọn. Ó ti rí báyìí. Èmi náà lè try. Ṣebí kankan sọ ni ẹ lọ wẹ̀. Pàfún mẹ́ta, omi àgbo mẹ́ta. Ẹ̀hún, kí ló tún sí kí ló tún kù? Ẹ náà ní pàfún mẹ́ta, omi àgbo mẹ́ta. Ṣebí sẹ́lẹ̀ ẹ̀ ntọ́ lọ rán wà là ń sí. O rí pàwọ́ wẹ̀wẹ̀ ẹnu odò. Ntọ́ rọrùn ràn mí ni. Ìwọ náà wàá fẹ́ torí yẹn pé ntọ́ mọ̀ ṣe nù. Ah, ok, èló ń pàfún mẹ́ta àti omi àgbo mẹ́ta, èló ní mú wọ ṣọ́ọ̀ṣì? So believe pé iye tá a ti ń ṣe látọdún 4, iye la ṣe ń ṣe dì sí. Kì í ṣe pé ó kàn wà ń bẹ̀. Iye tá a ti ń ṣe láti 4 years, iye pàfún tá ń ta, iye tá ń ta láti 4 years ní láti ń ta dì sí. Because kì í ṣe pé a fẹ́ tibẹ̀ make owó. Kò sí tó fẹ́ mo fẹ́ achieve mẹ́ wo kíní kan bí. Wọ́n dáwọ́lé nídàbọ̀ ara wọn láti pe orúkọ Jésù Olúwa sí àwọn tí ó ní ẹ̀mí búburú wípé àwa fi orúkọ Jésù tí Paul wàásù fi yín bú. Ṣé ẹ mọ̀ pa dá Paul mọ̀? Sọ pé Ọlọ́run jẹ́ ká yóò dé mi náà mọ̀. Sí rere inú agbára. Ẹ̀mí èṣù rí báyìí, ọjà gbó. Ẹ̀mí àmọ́ rí ó ń kéde fún ó lẹ́mìí ẹ̀ jáde. Síbẹ̀ ń bí wọ́n tún fẹ́, àwọn èèyàn fẹ́ mọ lórúkọ ẹ̀ wá máa fi béèrè nǹkan. Wọn ò mọ̀ pé ń tọ́wà lẹ́yìn ẹ̀fà ó jèjì lọ. Ń tí ń bẹ lẹ́yìn Paul ju ń tẹ̀ ń rí lọ. Àwọn mọ̀lẹ́kà tó ń bá wa ṣiṣẹ́ pọ̀, á ti sọ wọ́n kalẹ̀ níjọ́ tá a pè wá. Pé gbogbo nǹkan bá ti, mo wà nílé ìsìnlé, ntẹ́ bá ti dè lórí òkè, Ọlọ́run ó dè. Ntẹ́ bá ti tú, yóò tú. Wọ́n tó wí bí. Wẹ́sẹ̀ 14. Àwọn méje kan sì wá, ọmọ ẹnìkan tí à ń pè ní Séfà, Júù àti olórí kan nínú àwọn àlùfáà tí wọ́n kí náà ṣe, àwọn náà ṣe bẹ́ẹ̀. Ẹ̀mí búburú sì jáde. Ó ní Jésù, èmi màá. Sẹ́mi àmọ́mọ́ network failure, ìjà ìlẹ́jọ́ mọ̀ ọ́, ìbínú aṣọ.
Ká máa lé owó ká owó ní ṣáá. Ó lè kú nítorí owó, ó lójú kòkòrò. Owó ní ṣáá. Ó lè mú owó lórí bá bọ́ àyà. Owó ní ṣáá. Wọ́n ṣe gbọ́ announcement pé dáàdì fi 1 million lẹ̀ fún Ayéfẹ́lẹ́. Èmi láàárọ̀ Monday ni mo gbóhùn pé táwọn aláwẹ̀ lọ rẹ̀. Ṣé o mọ̀ pé àwọn Muslim wà ní mo ṣe dìde? Àwọn náà kọ́ sáré gbàràn mi. Bí mo ṣe mọ́ sọ lọ́dọọdún nu, tọdún ìkan pọ̀ ni, ó yà táwọn lọ rẹ̀. Ó mọ̀ bóyá 1 million tó kù sí ń lọ ni mo fi ilẹ̀. Ọwọ́ adi ó di ọ̀sẹ̀ Tuesday tó tẹ̀lé, àwọn akóra wọn wá. Owó tí mo pín tí mo fún Ayéfẹ́lẹ́, àwọn náà fẹ́ wá gba tàwọn. Owó tèmi yìí jọ ń ṣiṣẹ́. Ìyá mi kò ṣàgbétò ikú, ó darúgbó. Ní mi ò ṣe belief láti máa fún opó kankan lówó. Mi ò gbàgbọ́ nú ẹ̀. Torí ìyá mi ti ń sopó láti 1994. But ó ń ṣiṣẹ́ títí tó fi ṣàìsàn. Oko láti lọ mú bọ̀ ṣàìsàn, oko ló ti wálé. Ká ní pé òkú, ó sì ń sọ fún mi pé yàrá kan tí mo kọ́ fún bí, òun sì ń padà lóko tára má ti yá o. Ẹnìkan wà ká ọ gbéra, yọ ká ọ lẹ́sẹ̀, yọ máa tọrọ owó kiri. Alẹ́ yẹn opó lòun, ìgbà yẹn wọn kọ̀ wọ́n nìkan lọ́kọ̀ jókòó. Ọmọ iye opó tó wà ń lù. Tẹ bá dẹ̀ bí wọn náà pọkọ wọn. Wàhálà wọn náà pọkọ wọn. Ńgbà yìí fẹ́ gbẹ̀mí ọkọ wọn ló kú dànù. Wọ́n wá sọ̀rọ̀ àwọn tó kú. Ìyẹn ni wọ́n máa sọ pé kó ń bolokó ọ̀hún tó ń bọ̀. Ìyá mi kú 1994, ọ̀tọ̀rọ̀ agbẹ́tọ̀ ikú. Ó dẹ̀ darúgbó. Ìyá mi wọ 100 kó tó kú. Ó darúgbó dáadáa. So kò lè jẹ́ gbàgbọ́. Ó dẹ̀ kó àwọn ọmọ mẹ́fà káàkiri pẹ̀lú kú ẹ̀. Ìfúngbà tí bàbá mi wà láyé, mi ò jẹun bàbá mi rí. Inú ilé kan làjọ ń gbé. Mọ́mì mi ìyáálé. Ọ̀tán níyàwó tọ́pọ̀ lẹ́yìn wọn. Wọ́n ní mi ò rí bí mọ́mì mi àdáàdì mi ti ṣe ọbẹ̀ papọ̀ rí. Nọ́mbà 4 ọmọdé jẹ́. Wọn ò ṣe ọbẹ̀ papọ̀ rí. Ṣe ló fẹ́ mọ́mì bí ẹni pé wọ́n fi bẹ̀. And then mọ́mì mi pàpà jẹun ọmọ ẹ̀. Ẹ̀yin tẹ́ bá ṣe wàhálà lẹ́ jẹun ọmọ yín. Ẹni ẹlẹ́ni ò ní gbà sí yín ṣe. Má ló kó làwọn o. Èmi á sọ pé kíní kan ló ń wo. Ọ̀lẹ ní ẹ lọ wá ṣẹ̀ṣẹ̀. Go and work. Wo àti Friday tó lọ ni mi ò ti sùn dáadáa. Iṣẹ́ mo ń ṣe. Àdúrà ni. Wíwojú Ọlọ́run ni. Olúwa gbàdúrà mi lórí àwọn èèyàn ní mò ń bá kà. Bí mo ṣe gbẹ̀sìn lénìí, ká ní pèsè mi ní gbẹ̀sìn ní bá ti wọ ọ́fíìsì, bá ti rọra lọ sùn díẹ̀ ńbẹ̀. Ní ìsùn lọ títì. Kì í ṣe pé mi fẹ́ rọrùn sùn, ààyè ò sí ni. So owó dájú mọ́, owó dájú tí ò ráàyè sùn, lẹ́ni àwọn kan wà tẹ́bàtì, wọ́n máa dúró dè, dáàdì máa tó dé. Ọlọ́run mọ̀ rán mi sí ọ. Àwọn tó rán mi sí mo mọ̀ sí fún. Bẹ́ẹ̀ ni kò rán mi sí ọ. Ṣé o mọ̀ pé àwọn akóra 1 Tuesday, wọ́n fẹ́ wá gbowó? Ẹ̀dùn bòlì ṣé a ní Ayéfẹ́lẹ́ ni wọ́n fowó lẹ̀ kó tó travel lọ lẹ́kọ̀ọ́ mo ti fi lẹ̀. Now ẹ̀mí kò béèrè lọ́wọ́ mi, ẹ̀mí ló bá mi sọ̀rọ̀. Mo dẹ̀ ṣe. Now táwọn yẹn bá ti gbọ́ yẹn, èrò ọwọ́ apọ̀ Tuesday. Ayéfẹ́lẹ́ ní kí n wá sórí rédíò pé at least bí mo ṣe ń ṣe yìí, káwọn náà tún ń pariwo mi kí n wá. Mo ní nǹkan máa gba kọ́ tí ò lérè ni. Wọ́n ì dúró. Tán bá ń dúró ni, nbà máa wà kọ́ tí ò lérè. Ẹ̀lọ́dì ebi ń pa mí. Ẹ̀lọ́dì mo fẹ́ kọ́, ilé mi ti ya. Ẹ̀lọ́dì àníkan tó pè mí oní páànù ilé ń dọ̀tí. Ẹ wo páànù ṣọ́ọ̀ṣì wa bó ṣe dọ̀tí. Àbẹ́rẹ́ pé páànù ṣọ́ọ̀ṣì wa ti gbó. Kò jò ṣùgbọ́n ti pọ́n. Toró ti pọ́dún. Ó ti pọ́dún, ó pọ́dún méje ní ọ̀fẹ́ bàbá yìí. Tàbí kó ti pọ́dún méje gan báyìí. Yóò ti pọ́dún méje. Ẹbẹ̀ lẹ́nu kó ti pè pé páànù ilé ti ó ti pọ́n kí wọ́n á bò ń change ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ lẹ́ ń pè mí tí n bá store nọ́mbà yìí mi ní gbé. N tó fà á ni pé wọ́n fẹ́ fi pípè gbẹ̀mí mi lórí tí ò ní láárí. Tí o bí ń ṣe máa wò rè yóò ríngì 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 ríngì. Ṣé bí búkì wà mí? Àbí ṣé búkì kan yẹ ló kọ ẹni? Àbí Yétúndé? Yétúndé ọ̀rẹ́ búkì. Hallelujah o.
Hallelujah o. Ó wà ń bí, ó ti wà ń bí náà ti pẹ́, but ẹ mọ tó ṣẹlẹ̀. Ó mọ̀ pé ńgbà kan jẹ́ ojúmọ́ náà mọ́ rí mi, wọ́n fẹ́ rí mi. Ó ń kọ́ ọ̀jẹ̀ bí ó rí mi, mo ní ọ̀jẹ̀ ti rí mi. Ojú window, "Daddy, daddy." Ní ti máa wò bá ti ń bọ̀. Ẹ̀dẹ̀ kò tóbi, ọmọ mi lẹ̀ bọ̀ ni. Ilẹ̀ ìmọ̀ mi lọ́fíìsì mo fi mọ́ pé ń bọ̀. Ní ti mọ̀ pé yìí tún ní ń bọ̀. Tó bá dojú, "Daddy, daddy," lójú window, bá dàbọ̀ dàbọ̀ dàbọ̀. And then, but tẹ́lẹ̀, everybody wọn náà ń rí mi, àjọ sọ̀rọ̀, àjọ, but àwọn dà lónìí, èmi ò ṣiṣẹ́ tí ò lérè lórí mọ́. Owó tí ń nà tí ò ní lérè mi ì ṣe mọ́. Ẹ jẹ́ ká mọ̀ àwa tá a bá dúró, ká mọ̀ àwa tó kù. Àwọn tó fẹ́ sin lọ́run tòótọ́, ṣẹ́rí tá a bá rí ara wa wá rí, tá a mọ̀ àwọn tó fẹ́ sin lọ́run, àti ṣe dá yín lókòwò nílé. So ti yé báyìí, kò ní lè àti rí pé ilé yìí ẹ fẹ́ sin lọ́run. Òun sìn fún odidi ọdún kan, àdẹ̀rí pé o serious. Ah, ah, ó lè kọ́ mi. Kò sí gbà gbogbo ẹ̀yin tẹ́ wà mí, kò sí gbà tẹ̀ débi tí mo mọ̀. Tí n bá dá yín lókòwò pé ìjú kí n máa pín wò mí lọ. Tí n bá rìn ló pè mí, ṣùgbọ́n gbà bá rìn lọ, tẹ́ bá tún sá lọ ńkọ́? Tẹ́ wá rí mọ́tò mi, tẹ́ tún sá fún mọ́tò mi. Èmi tí mi ò rí, ẹ̀dẹ̀ tún sá fún mi. Báwo ló ṣe fi, báwo ló ṣe máa rò? So orí ńgbà míì tó bá ti ń tọ́jú èèyàn jù, ìwọ ló jẹ̀bi tó bá múra. Ẹ̀wọ̀n àwọn ará mi wọ́n ṣe ń tọ́jú àwọn Nàìjíríà sí. Mo lọ sí program kan lọ́dọ̀ àwọn ọmọ odi yẹn. Mo ra nǹkan tó pọ̀ lọ. Tí wọ́n bá ti wọlé báyìí, mo tún ra nǹkan lọ. So mo tó ṣẹlẹ̀, àwọn èèyàn rí mi, àwọn aráàlú ìbò rí mi. Wọ́n dẹ̀ wá lọ ṣe ọmọ yẹn lórí. Mo náà mọ̀ ṣe, wọ́n fowó wọn rán mi o. Àwọn afọ́jú àti mo ní ẹ mọ́ tẹ́ bá lórí Facebook ẹ rí àti ṣe tipẹ́. Mo ẹ̀sẹ̀ nìkan gbé sórí Facebook ni. Ẹlòmíín tó rí ní tí ò fi wá ṣọ́ọ̀ṣì wáyé. Ah, daddy ti lọ náwó bíi sówó ṣọ́ọ̀ṣì mọ̀ ná àbúrò kí lélẹ̀. Owó ṣọ́ọ̀ṣì kò tó owó oṣù ẹnìkan. Àwa tá a dẹ̀ ń ṣiṣẹ́ ń bì báyìí, a máa lọ bíi márùn-ún. Àbí? Tá a bá fi dẹ́fà mọ́, à ń lọ bíi mẹ́fà. Ìyàwó mi, èmi, yẹ̀lò, bàbá Sàlàkọ́, wọ́n di mélòó? Wọ́n di mẹ́rin. Bàbá Ìkìrun, dírẹ́fà. So, ìyá rẹ̀ wò lónìí. Ṣé ìwọ lè lé ẹ̀mí búburú jáde? Ẹ̀mí búburú náà sì dáhùn ní, Jésù èmi mọ̀, Pọ́ọ̀lù èmi mọ̀, ṣùgbọ́n ta ni ẹ̀yin? Ta lẹ̀yin? Ta lẹ̀yin? Nígbà tí ọkùnrin náà tí ó ní ẹ̀mí búburú náà wá, tẹ́mi búburú wà lára rẹ̀ sì fọ̀, tí ó sì fò mọ́ wọn, ó sì bá wọn dìmú, ó sì borí wọn. Ẹ̀mí búburú ò ní borí tèmi. Ọjẹ́ mẹ́sàn-án kọ́ ṣe tiẹ̀ ni. Bẹ́ẹ̀ ni wọ́n sì jáde ní ilẹ̀ náà ní ìhòòhò àti ní ìpalára. Dìde dókòjá gbàdúrà. Owó orí ẹ̀mí búburú ya wọ́n sí òwò. Ń tá àrùn wọn náà lọ ń ṣe. Iṣẹ́ tá àrùn wọn náà lọ ń tẹ́. Ntọ́lọ̀ wọn wọn lọ ń ṣe. Sọ pé Olúwa, mo ti dé láàárọ̀ yìí. Gbogbo ẹ̀mí tó fẹ́ sọ mí di ẹni òwò, tàbí ẹ̀mí tó sọ mí di ẹni tó ní ìpalára, ẹ lé ẹ̀mí jáde lára mi. Ẹ lé jáde láyé mi. Àdúrà. Ó jẹ́ gbàdúrà. Lé ẹ̀mí jáde lára mi. Ẹ̀mí asọ́ni tí o. Ẹ̀mí tí mo ń sọ̀yàn sí òwò ayé. Olúwa, lé jáde. Ẹ̀mí tí mo ń pààyàn lára nínú ẹ̀mí àti nípa tara. Ẹ lé jáde. Gbogbo ẹ̀mí burúkú tó ń yọ ayé mi lẹ́nu, ẹ lé jáde. Ẹ̀mí tí ò jẹ́ mọ agbára Jésù, ẹ lé jáde. Ẹ lé gbogbo ẹ̀mí tí ń jẹ́ mi sáfàjà tó sọ, ẹ lé jáde. Tó o bá bẹ̀rù, ò lè ráṣeyọrí ṣe. Ẹ̀mí burúkú, ẹ̀mí ẹ̀rù, ẹ lé jáde nù mí. Lórúkọ Jésù ní a gbàdúrà. Sórí ẹnikẹ́ni tí bá ń bẹ̀rù kò lè jẹ́ èèyàn. Tó o bá ti máa ń bẹ̀rù, ò lè jẹ́ èèyàn. Ó bá jẹ́ pásọ̀, Ọba jẹ́ evangelist, ọba jẹ́ bíṣọ̀bù, wòlíì àgbà ọ̀fẹ́ lé ọ jáde nínú ayé. Ìwọ lọ sọ pé ṣe bọ́lọ̀ lọ́dọ̀ Ọlọ́run ló dá mi. Nítorí senior mi òun ló yẹ chọ́ọ̀chì, bọ̀tò lè mọ́ senior mi nú ẹ̀mí, bọ̀tò bá ń bẹ̀rù wòlíì àgbà lé ọ. Ibi mo wà, ọdún wo la débì? Adébí òpẹ nígbà náà. Èmi ò mọ̀ pé wòlíì àgbà ó máa ń fi ọ̀rọ̀ wá àyàn lẹ́nu wò. Tó bá dọ́dọ̀ mi, á bi mí léèrè, àbá wa ni pẹ̀lẹ́, because nígbà mo débì, wọ́n mọ̀ bí mo ṣe débì, pé mo débì inú àìní ni. Ń lójú oṣù 6 lọ tí mo fi ń lo mọ́tò. Ǹbọ̀ tún yá mọ́tò mi tún dé. Wọn ò mọ̀ bó ṣe ń rí o, wọn ò mọ̀ bó ṣe ń ṣẹlẹ̀ o. Bó ṣe bẹ̀rẹ̀ ogun pẹ̀lú mi nù. Ó wá bá mi jà nígbà mẹ́jọ. Ẹ̀ẹ̀mẹ́jọ ló wá bá mi jà. Ẹ béèrè pé kí ni bá mi jà sí? Ó ní mò ń ké èpè ojú odò. Èpè yẹn la fíìlì chọ́ọ̀chì o. Ó ní chọ́ọ̀chì tiẹ̀ o. Sọ yẹ kí pásọ̀ máa bá mi jà pé mò ń fíìlì ilé Olúwa. Kì í dẹ̀ sórí ilẹ̀ rẹ ni mo ti ń ké èpè. Ṣọ́ọ̀ṣì mú àlẹ́gbẹ́ odò, tiẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ odò. Ẹgbẹ́ tọ̀dọ̀ mi mo ti ń kó èpè, mi ò ta kété sọ́dọ̀ tiẹ̀. Ó ní wọn náà dẹ̀ fi fíìlì chọ́ọ̀chì káwò tó dé. Ó dẹ̀ lọ bá wọn landlord ládé Ọ̀ṣun. Ó dẹ̀ lọ report mi fún wọn. Ó lọ bọ́n landlord ládé. Ṣé báwa rèé lénìí? Àwa rèé. Ẹ má bẹ̀rù, kò sí tí ó ṣe. Mélòó la rẹ̀? Gbogbo nǹkan yọ ẹ́ lẹ́nu, ẹ̀fọ́n rí wọn dànù lénìí. Kórìí wọn pàdánù. Kí wọn má pọ̀ lórí wọn. Ẹ sọ òkúta lé wọn lórí òkúta àdúrà. Kán máa rìn kiri. Kán máa tibì kan sídìí lọ́bì kan. Hallelujah. And then ẹ̀ẹ̀mejì ló wá fọlọ́pàá mú mi bí. Ẹ̀ẹ̀mejì lọ́lọ́pàá wá. Yóò dẹ̀ program ọjọ́ Tuesday ni mọ́mọ́ ọlọ́pàá wá. Tẹ́wọ̀n èèyàn bá ti jáde báyìí, ó fẹ́ tú bí kò rí bí tú. Sọ́wárí tiẹ̀ ṣe. Ẹni tí ò fẹ́ kí ẹlòmíì ò ṣe tiẹ̀ kò lè rí tiẹ̀ ṣe. Gbogbo ẹni tó lò ní ráàyè rọ. Ó lọ, ó tún fàárìn lórúkọ Jésù. A lè gbàgbé. And then ọlọ́bọ̀n lánàá ládé Ọ̀ṣun. Mọ ẹsẹ̀ dé ní. Ó mọ kàjó tí fi máa ń sọ̀rọ̀. Tó bá sọ̀rọ̀ yẹn láì dáa fún ọ, bí kò bẹ́ lórí ni. Aláìsòótọ́ dẹ̀ ni. Gbogbo nǹkan ló páyé ẹ̀. Ṣé bí èmi rè tí ò lè wojú mi mọ́ yìí? Kò bọ̀rọ̀ wá bá mi rú ẹ̀ mọ́. Tó bá wá bá mi, ìyàwó rẹ̀ ó lọ máa yọ máa wá owó plate tí ó fi lè wò l'Àbújá ni. Ó lè mọ gbọ́n tí mò ń sọ o. Yọ wá owó plate tí ó fi lọ máa wò l'Àbújá ni. Èmi ò bẹ̀rù ẹ̀. Mo dúró tìtàn ni. Pé wọ́n kẹ̀, ọfẹ́ lé mi kó mi ti ṣe Ọlọ́run. Ó lè rí mi lé. Ó lè bẹ̀rẹ̀ ṣáájú mi. 1990 tí mo ti bẹ̀rẹ̀ ń bolo ń wà. Stop over money tí mo fi wá bẹ̀rẹ̀ lé lẹ́yìn ọdún 13. Hallelujah. Àwọn landlord wá dé, wọ́n ní wọ́n dẹ̀ pè mí síbẹ̀. Wọ́n pè wọ́n ní kí ló ṣẹlẹ̀? Mo lódò mọ̀, wọ́n lọ yá máa fi odò yìí ní. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ pẹ̀ tí mò ń kó mọ̀ fi ń fi odò ní. Mo tún lọ kó ìpẹ́ sálẹ̀ ńbẹ̀ yẹn níbi ọ̀parun tó wà mẹ́ẹ̀. Èmi mo á pa gbogbo ọ̀parun bíi o. So mo tún lọ kó ìpẹ́ mo ní sàlẹ̀ mẹ́ẹ̀. A ti kó ìpẹ́ tá a fẹ́ fíìlì bí jọ. Ó dẹ̀ lọ pẹ́ tó nílẹ̀ wá tó nílé tí omi. Àwọn yẹn dẹ̀ wá bá mi, wọ́n ní ẹni báyìí ló rán wọn. Wọ́n ní ń fáwọn lówó. Kò lówó tí ó fọn bọ̀ tó mọ̀ òfo sọ. Bí mo ṣe ó mọ̀ òfo ṣe bí mo ṣe fọ́n ₦14,000 gbà náà ni. Owó tó níyì ni. Náà bá ní kí n kó ògbó ni mo fẹ́ kó dáadáa. Ilé Ọlọ́run mo fi fíìlì kì í ṣe lé mi o. Hallelujah o. Hallelujah o. Ilé Ọlọ́run mo fi ń fíìlì kì í ṣe lé mi. Ó kì í béèrè rí. Tí n bá bẹ̀rù ẹ̀ ni yóò lé mi jáde kó nínú iṣẹ́ Olúwa. But mo dé tẹ́sí lọ́rùn ni o. Ngbò tó stage kan níyàwó mi náà fẹ́ gba aláṣọ mú. Ṣé ẹ mọ̀? Ok, bó o ló sì dídí lọ mọ báwọn èèyàn jánu ilé wọn. Àwọn òdílé ẹ̀ wá bọ̀ ọjà rí. Ìyá mi wá lọ́dún kan. Ìyá mi ní ta ní gbógun tì mí. Ó ní kí n jó wọn lọ kú sí lọ́rùn.
Ó nítorí pé òun ti jìyà pọ̀ lórí mi, ó lóun ó lọ kú sí i, ó ní ká mú un lọlé ẹ̀. Mo ní màmá ẹ fi lẹ̀, ìjẹ́ mi lájọ́ ń jà á. Ìgbà tí ò lè dá múnú ẹ̀mí lọ́sọ̀ọ́ di físíkà, èmi ìṣe gbé orí ẹ̀ gbogbo ọ̀nà méjì lọ, gbogbo ọ̀nà. Mo wá bẹ Ọlọ́run pé wọ́n Ọlọ́run gbé mi ga jù máa yìí lọ o. Níjọ́ mo ti rí kan kí mo fẹ́ rí fún bá àtijọ́ pàdé. A tún ṣe bíríìjì, bíríìjì afẹsẹ̀rìn, ó ń gbabẹ kọjá o. Èpè ní gbà sórí ẹ̀ tó bá gbabẹ kọjá. A ti rí pílà, mo ti náwó, mo ti rí pílà. Àwa fẹ́ ṣe, àwa ń jórin orí ẹ̀, wọ́n kàn déédéé tó kóra wọn dé ni. Wọ́n ní ojú ọ̀nà olè mọ̀ fẹ́ là. Ọmọ wọn ń gbabẹ̀, ìyàwó wọn ń gbabẹ̀ o. Ọkọ ń gbabẹ̀, aya ń gbabẹ̀ o. Ìyẹn náà tún bá ń fà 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 fà. Ibẹ̀ ni mo ti wá ní mo ti àsìkò tí mo lè kọ́ yín lọ́gbọ́n ti dé. Èmi ti blow, sọ pé mo ti blow. Ìgbà mi ò blow náà ń ṣe wọ́nranwọ̀nran yẹn. Mo wá fẹ́ kún ẹ lọ́gbọ́n. Ọmọ tó wá ṣẹlẹ̀, àwọn landlord Adéọ̀sùn, àwọn young young guy tí wọ́n wà ń bẹ̀, wọ́n ní ń fi àwọn lẹ̀ fún ọ. Wọ́n ní mọ̀ wọ́rì, wọ́n ní mọ̀ dá sí kí n fà wọ́n lẹ̀ fún ọ. Wọ́n wá dúró lójú odò, wọ́n wá ń pè wọ́n pé kí wọ́n bọ̀. Wọn ò lè yọjú. Àwọn tó wà ládùúgbò yìí, wọ́n mọ jẹ́rìí tán gbọ́n tí mò ń sọ yìí. Ẹ gbọ́dọ̀ bẹ̀rù. Kí mo ní ẹ má ṣe? Ẹ má bẹ̀rù ẹnìkan kan mọ́. N tó bá fẹ́ ṣe ẹjọ́ ṣe é. Jojúmọ́ ní kígbe ikú, ṣérú àwa ni kú ọ̀pá? Ó ní kú, ẹ bá ń wá kú fún òní kú ọ̀pá. Mo fẹ́ kẹ́ gbàdúrà. Olúwa, jẹ́ kí ọ̀tá mi ó ṣẹ̀sín ní gbangba. Wo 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 tó sọ báyìí, ìgbédìde mi, ìgbédìde rẹ, jẹ́ kó paralyze ọ̀tá mi. Kó máa sá kiri. Hallelujah. Hallelujah. Ntẹ́ ẹ̀ máa wò ni pé kí lẹ jọ fà, kí lẹ ṣe. Ẹ gbàyàwó ara yín, ẹ gbọ́mọ ara yín. Nígbà ọmọ wọn bá ń rí wàhálà, ẹ mọ̀ bọ́n dárò ń tán ṣe é lẹ̀ ló kó bá wọn. Because mo ń fi ìlílé Ọlọ́run, ọwọ́ ń bá mi jà. Ọmọ ọlọ́pàá wa kan yá kan. Bó ṣe mọ́ ọlọ́pàá yẹn dé báyìí, a ṣẹ̀ parí program ni. Ó máa ń sọ mi ni, ó fẹ́ tún church ilé Ọlọ́run. Ẹ̀ńtá ayé ẹ̀ ti fọ́n ká. Ayé ẹ̀ ti tú, ó ń sáré kiri báyìí ni. Kó tó rówó jẹun ń sáré kiri ni. Èmi ò sáré kiri mọ́ ní tó jẹun o. Mo ti kọjá gbogbo yẹn. Òun sáré kiri ni. Ọmọ tó ṣẹlẹ̀. Ó wá mọ́ ọlọ́pàá wá. Bí mo ṣe jáde báyìí, atẹ́gùn fẹ́ sọlọ́pàá. Ó ṣe lulẹ̀ ló ń gbà. Ó wá ń wò mí báyìí. Ṣe bọ́ Ọlọ́run ni? Ọlọ́run fà jùlọ pé ẹni tó wá mú ìṣẹ́ gbé orí ẹ̀. Lọ́lọ́pàá ní bá ń fèdè fọ̀. Ah, mo ní wàhálà dé. Mo ní wàhálà dé. Ẹ gbàdúrà. Olúwa, ìyanu tí ó dé bá mi, tọ́ta mi ó paralyze nípa tẹ̀mí àti nípa tara, ẹ jẹ́ kó ṣẹlẹ̀ àdúrà. Ó gbọ́dọ̀ bẹ̀rù ìkà mọ́. Ó gbọ́dọ̀ bẹ̀rù ìkà mọ́. Ẹni tí ìbá jẹ́ mọ́ bẹ̀rù ẹ̀. Ìkà ó ṣẹ̀sín gbangba ni. Á sọ ìkà sí òwò ni. Ìyanu tí ó ṣẹlẹ̀ tọ́tà mi ó paralyze, jẹ́ kó ṣẹlẹ̀. Ó ṣe é bájà mọ́. Agbára agbára ńlá náà ti wọnú ẹ. Ẹ má fẹ́ bọ̀jọ́ bọ̀ lọ́njà. Ẹ má fẹ́ fọkàn fọkàn lọ́hùn. Ìtẹ̀síwájú ló kù fún ọ báyìí. Ìgbéga ló kù fún ọ. Tí wọ́n bá plan fún ọ, àwọn ni plan wọn máa mú. Àwọn tí inú wọn dùn sí nǹkan rere. Àwọn tó ń jowú rẹ, sọ pé kọ́lọ́run fọ́ wọn lóko lórí. Kó fọ́ wọn lóko lórí. Lórúkọ Jésù Olúwa wa. Sórí Ẹni tí ò ń bẹ̀rù yẹn, Ọ̀yọ́ bẹ̀rù ẹ̀. Ẹ̀ ń bá ti bá ènìyàn jà, tó bá ti kú, ẹ́ ọjọ́ ẹ̀ ní ó gbé microphone, odidi pásọ̀. Àwọn kan dẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì wọn. A ní a ti ń sọ fún wọn, ẹni sọ bá mi jà báyìí òkú ikú bó àkó ni. Ìwọ wo ṣé wọ́n mẹ̀mí dá ni? Ẹni tí ò mẹ̀mí dá ò mẹ̀mí já. Ẹni tí máa ń jẹ̀mí lọ lọ́run, tásìkò okú ẹ bá ti tó yọ ọjà. Ṣùgbọ́n pé àjẹ́ kan ọjà, oṣó kan ọjà, èmìrì ọjà, wòlíì èké ọjà, sọ pé back to sender. Wá sọ pé Olúwa, mò ń lọ báyìí, jẹ́ kí gbogbo ẹ̀ ń bá ti rí mi tó bá ní èrò ebi, tó lérò ìkà, tó ń bínú mi, jẹ́ kó máa ya wèrè. Àdúrà. Gbogbo ẹ̀ ń bá ti rí mi lẹ́yìn òní tí ń bínú mi, tó lóun ò ní gbọ́ òní gbà, yá wọn ní wèrè. Ẹ ń fẹ́ dínà jẹ mọ́ kó lọ yá wèrè. Ẹ ń fẹ́ dínà rí ẹ, tó fẹ́ gbàjẹ́ lẹ́nu ẹ, ọyá lọ ní skọ́skọ́. Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé, àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa. Ẹ ṣé o.
Ẹ ṣé.
Ìjì yẹn pọ̀.
Ti bẹ̀rẹ̀.
Ogun yẹn pọ̀.
Ẹ ṣé.
A dúpẹ́ nítorí pé a borí.
Ibi tẹ́ bá dé. A dúpẹ́ o Jésù. Ibi tẹ́ mú wa lọ.
Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé
Ibi tẹ́ bá dé. A dúpẹ́ o Jésù. Ibi tẹ́ mú wa lọ.
Ibi tó dára ni.
Ibi tẹ́ mú wa lọ.
Ibi tó dára ni.
Ibi tẹ́ mú wa lọ.
Ẹ ṣé o, ẹ ṣé
Ibi tẹ́ ti bẹ̀rẹ̀.
Ah, mo dúpẹ́ Ọlọ́run o.
Ẹ ṣé ibi
O ò fi mí lẹ̀ fún wọn. O ò fọmọ mi lẹ̀ fún wọn. O ò fìyàwó mi lẹ̀ fún wọn. O ò fìjọ ìsílẹ̀ fún wọn.
Ibi tẹ́ mú wa lọ.
Bàbá, ní orúkọ Jésù. Ọlọ́run, àwọn èèyàn rẹ̀ rèé. Gbogbo ẹni tó ń bẹ̀rù, tí ń kún ẹ láyà já, tí ń kún ẹ láyà jẹ, tí ò jẹ́ kán lè ronú jágara, gbogbo wọn, àwọn ẹni bẹ́ẹ̀, Olúwa fi wọ́n sọ́kò dànù. Gbogbo ẹni tó ní ọ lára tó o tún bẹ̀rù, gbogbo ẹni tó ń yọ ọ́ lẹ́nu tó o tún bẹ̀rù, gbogbo ẹni tó ń gbókúta tó tún bẹ̀rù, gbogbo ẹ̀mí ẹ̀rù, ẹ̀mí ẹ̀rù, ẹ̀mí ẹ̀rú, ẹ̀mí ẹ̀rù, kó padà sára ẹni náà lórúkọ Jésù. Tí wọ́n bá lé ọ lọ́nà méje, Olúwa yọ sí 1,000. Bàbá, ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ẹ jà fún àwọn ọmọ yín, ẹ jà fún wọn, ẹ fún wọn nígboyà. Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa.